Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì kan látàrí nǹkan tí wọ́n ti bá a sọ nípa ìlera wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé kẹsà bí ológun ṣe ní kẹsà kó ba lè rí bó ṣe ń rí. Àlàáfíà wa kò ní di fíafíà. Àwọn nǹkan tí wọ́n bá ní kí a má jẹ àpọ̀jù ẹ̀ tó máa ń ṣe àkóbá fún ìlera wa, kárí pé a yàgò fún. Àti àwọn nǹkan tí ó yẹ ká máa jẹ lóòrèkóòrè tí a máa mú ara wa jí pépé, kárí pé à ń tọ̀ gẹ́gẹ́ bí dókítà wa ṣe ní ká tọ̀. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò báyìí, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́lù lénìí gan? Òun náà ni ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì ASUU. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó ń já rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, tó ń jẹ́ nǹkan àkọ́kọ́ tí ó ń kọ àwọn èèyàn lóminú, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga gbogbo, ní ti ASUU tí ó ń yanṣẹ́lódì lọ́wọ́lọ́wọ́ báyìí. Táwa ní ẹni tí a máa bá wa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ náà? Àwọn náà ni arákùnrin Paul Adéagbo. Ẹ káàbọ̀ sí orí ètò, ẹ kú ojúmọ́.
Ẹ ṣe, ẹ̀yin ikọ̀ atọ́kùn ètò.
Ẹ ṣe dáadáa lẹ́wà, ẹ̀ẹ́dẹ̀kú ijọ́ mẹ́ta.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Ẹ tí a bá wo àkòrí wa pé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì ASUU, ǹjẹ́ ẹ ti rò pé ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ kankan láti rí i pé wọ́n kádìí ìyanṣẹ́lódì ASUU yìí nílẹ̀ rárá?
Ṣé ẹ mọ̀ pé tọkọ àtìyàwó bá ń jà, ẹ gbẹ́jọ́ ìyàwó, ẹ gbẹ́jọ́ ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹjọ́ ìyàwó làwọn èèyàn máa ń gbọ́, torí obìnrin báyìí sí ó ti fẹ́ lù mí pa o, gbogbo ará àdúgbò ẹ wá gbà mí. Ẹ dẹ̀ mọ̀ pé obìnrin gbà míì, wọ́n ní ọgbọ́n kan tá à ń pè lọ́gbọ́n àrékérekè.
Bẹ́ẹ̀ni.
Ó lè máa bú ọkọ nulẹ̀, tó bá ti bú ọkọ tán, tó bá ti ṣe pé tó bá ti rí pàlejò dé, á dẹ̀ máa la mi lójú wàìwàì. Òun ló bọkọ so tẹ́lẹ̀, òun ló sọ ọkọ mọ́lẹ̀, tọkọ dẹ̀ ké pé ìwọ obìnrin fi mí lẹ̀ jẹ́ ń lọ bíṣẹ́, mi ò dẹ̀ fẹ́ fọwọ́ ká ló ti pa mí o.
Ẹ gbà
Ó lè wá máa ṣọ ẹ̀kọ́ fà á ya fún ara ẹ̀. Nígbà tó bá wa máa fi ṣe táwọn èèyàn bá níṣẹ́ máa ṣọ tó ya lọ́rùn náà máa rí, wọn ò ní fi bẹ́ẹ̀ rí nǹkan tó kàn ń ṣe. Ìtumọ̀ tí mo ṣe ṣe àpèjúwe ni pé nígbà mìíràn ẹ̀wẹ̀, iṣẹ́ tí ìjọba àpapọ̀ ń ṣe ó lè má fi bẹ́ẹ̀ hàn sójú ọ̀pọ̀lọpọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ owó ni? Ipe owó tán máa fi tún ètò ẹ̀kọ́ ṣe, owó tán máa owó ọ̀yà òṣìṣẹ́ táwọn òṣìṣẹ́ tó wà ní fásitì, ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ń gbà. Ẹ̀yin náà mọ̀ pé nígbà tí àwọn ọmọdé tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, àwọn ọmọ secondary, àwọn náà ní wọ́n bọ́ ṣe ń ṣe o, àtàwọn tó jáde fásitì tó yẹ pé wọ́n wà ní ilé fásitì, ilé tí wọ́n lè rẹ́, tí wọ́n lè yá gbé, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n lè lò, olùkọ́ wọn ò lè lò ó. Ṣé ẹ wá rò pé irú ẹni bẹ́ẹ̀ á dùn láti wá máa lọ́rọ̀ tọkọtaya tí mo sọ lẹ́ẹ̀kan yẹn? Ọkọ náà lè mọ ibi tó ti ń gé ìyàwó ẹ̀ jẹ o, tó yẹ pé ìyàwó tẹ̀lé máa tara kó máa ké, ṣùgbọ́n nígbà tó bá yẹ kọ́kọ́ fún ní ₦10 tó lóun ní ju ₦2 lọ tó fún, ṣé mọ̀ pé a máa dùn obìnrin? Mo dẹ̀ ń sọ fún ẹ, ìwọ ọkùnrin o, mo dẹ̀ ń sọ fún ẹ o, ẹjọ́ yóò wá ní ṣe dá sí. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìgbà míì ó dẹ̀ lè jẹ́ inú yàrá kejì, ó lè jẹ́ òun ló ń kó wàhálà lẹ̀ láàrin wọn. Ṣé mọ̀ kò ní ṣe é sọ síta. ASUU ò ní lè sọ pé torí owó ló ṣe jẹ́ ká yanṣẹ́lódì. Wọ́n á ní bí ètò ẹ̀kọ́ ṣe ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ, oníkálukú ló máa ṣe àgbékalẹ̀ ètò tiẹ̀. Láti nǹkan bíi èní ló pé oṣù 7 tí wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 14 oṣù kejì. Ṣé mọ̀ tá a bá ń ka kàlẹ́ndà bẹ́ẹ̀ yẹn, òní tó jẹ́ ọjọ́ 13, òun ló pé oṣù 7 gbáko. Ní ọ̀la bẹ́ẹ̀ yẹn, oṣù kẹjọ á wá bẹ̀rẹ̀. Èyí túmọ̀ sí wípé ó ti ṣe díẹ̀. Nígbà tí gbọ́n mi sí omi òtó ètò dẹ̀ dé, a rí wípé àwọn ìyàwó náà tó lóun ò ní gbà fọ́kọ òun, ó yẹ ọmọ tó ń ké, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀. Nígbà tí wọ́n jọ ṣe àdéhùn ní ọdún 2009, tíjọba àpapọ̀ tí mú àdéhùn ṣẹ. Àdéhùn ó yẹ ní ọdún 5 sí 5 ló yẹ kán máa tún yẹ̀ wò wípé ẹni tó bá tiẹ̀ ń ṣiṣẹ́ náà, ó yẹ ká máa wò ó. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kòfẹ́sọ̀ ni wọn ò ní yàrá ibùgbé, yàrá ọ́fíìsì tó dáa, tó dángájíá. Ọ́fíìsì tí pòfẹ́sọ̀ tó yẹ kó máa lò, ọ́fíìsì gbọ́dọ̀ tóbi débi pé tó bá fẹ́ kọ́ àwọn postgraduate students, àwọn tó ti parí sáà àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n tún wá padà wá fún ìpele ẹ̀kọ́ kejì, ó lè jẹ́ nu ọ́fíìsì yẹn ló ti máa jókòó. Tá a ní conference table, table tó yẹ pé àwọn èèyàn àwọn Wọ́n á kàn jókòó, wọ́n á tò yíká bẹ̀.
wọ́n jókòó yíká.
Á di nínú ọ́fíìsì ẹ̀ yẹn, á ní bookshelf síbẹ̀, tí ó bá fẹ́ ṣe gá, á lè rí bí wọ̀ lọ́nbẹ̀. Ṣùgbọ́n torí bó ti ṣe wá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló di professor tó jẹ́ pé ọ́fíìsì yẹn gan, ọ́fíìsì tó yẹ kí lecturer one kó máa lò, ó ní professor wa ń lò. Gbogbo àwọn wọ̀nyí Ni ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní ìrínisí òun nìsọni lọ́jọ̀.
Níṣe ni Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá wọnú ọ́fíìsì ọ̀gá ẹ̀ tí wọ́n náà rí tí AC ń já lóló, tó ní fíríjì, tó ní tẹlifíṣàn síbẹ̀, á mọ nǹkan táyé ń lọ. Ṣé ẹ mọ̀ pé ọmọ kan ò lè dédé wá kó fẹ́ fẹsẹ̀ wọ́lẹ̀ níwájú ẹ̀? Á lè dànù ni. Ṣùgbọ́n nígbà tí ọ́fíìsì yẹn bá rí ráúráú, tọ́fíìsì yẹn gan dàbí ilé ikú, ṣé ọmọ yẹn á buyì fọ́gà ẹ̀? Kò ní fún níyì. So òun ni mo ṣe sọ pé ó yẹ ọmọ tó ń ké, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀ ẹ́. Ọ̀rọ̀ lọ́kọláya ó ṣòro dá sí fáráàta. Ìdí tí mo ṣe ń ṣe àpèjúwe yìí ni pé ọ̀rọ̀ ASUU àti ọ̀rọ̀ ìjọba àpapọ̀, ọ̀rọ̀ lọ́kọláya làwọn méjèèjì. Ta lọ́kọ? Ìjọba àpapọ̀, torí ọkọ ló ń fowó ọbẹ̀ lẹ̀ ńlé. Ìyàwó ló máa ṣe ọbẹ̀ tó máa jiná, àbí tó máa tún lé ṣe. Àwọn ASUU, àwọn ló máa kọ́ àwọn ọmọ nílé ìwé, àwọn náà máa ṣètò bí ètò ẹ̀kọ́ bó ṣe máa lọ tó máa ṣe. Tíjọba àpapọ̀ ní kó fowó lẹ̀, kán fi àwọn mèremère, àwọn kọ́kọ́ ilé, kán ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ kí ètò ẹ̀kọ́ ẹ̀ kí ó sì lè máa lọ bó ṣe ń lọ. Tí a bá rí pé a rí wípé ní ohun tí UNESCO tí wọ́n sọ lórí education àti World Education Forum pé ó yẹ kí wọ́n lè máa ná 26% of the national budget on education. 26% yìí pé ìdá 26 nínú ọgọ́rùn-ún nìkan máa ná sí ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn ọmọ ológun, àwọn ló ń gba ètò jù nínú owó ẹ̀.
Ṣé ní ìwòye titi yín, ṣé ìjọba ń wá ń ṣe àwọn ìgbésẹ̀ wo gan ni wọ́n ń gbé? Ṣé mọ̀ wípé Olúgbénga ti béèrè pé ṣé ìjọba tiẹ̀ ti ṣetán láti gbé ìgbésẹ̀, ká pé wọ́n wá tiẹ̀ fẹ́ kí gbogbo nǹkan tí ń rùn yìí kó tán lẹ̀, káwọn ọmọ padà síléèwé, kí ni ẹ̀yin rò pé àwọn ìjọba ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí láti dá àwọn ọmọ padà?
Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lọ́kọláya, tíyàwó bá ní pẹ̀lú nǹkan tó ń lọ lóde o, òun fẹ́ máa gba 50,000 lọ́sẹ̀ lówó ọbẹ̀, ilé làá wò ká tó sọmọ lórúkọ o. Ṣé ọkọ sì ń gba ₦100, 100,000 lóṣù, ṣé ó ṣeé ṣe kó rí 50,000 múlẹ̀ lọ́sẹ̀?
Bóyá yóò lọ wá sẹ́kún sí ọwọ́ rẹ̀ nu.
Nígbà tí ò bá ti wá ríṣẹ́ kúnṣẹ́ ọwọ́ ẹ̀, kí ló máa ṣe? Ìdí nìyẹn tó jẹ́ pé ṣé rí ọ̀rọ̀ yìí, ẹni tó ń gba 100,000 ní oṣù, tíyàwó sì lóun fẹ́ máa gba 50,000 ní ọ̀sẹ̀, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yá le díẹ̀. Ọkọ sì ń fún ní 10,000. Nínú 10,000 yẹn, ó jẹ́ 40,000. 60,000 tó kù, wọ́n á sanwó iléèwé, wọ́n á ṣe oríṣiríṣi àwọn nǹkan. Tí wọ́n bá yálé gbé, wọ́n á sanwó ilé tí wọ́n yá gbé, aṣọ àwọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á wọ ọkọ̀ lọ ibi iṣẹ́, tí wọ́n bá sì ní mọ́tò, wọ́n á repo sí mọ́tò. Ṣé ẹ mọ̀ pé gbogbo owó yẹn à lè ná lé? Ìdí nìyẹn tí mo ṣe sọ pé tí wọ́n bá rojọ́ ẹ̀ fún ẹlòmíì, ará àwọn tó máa dáyàwó lẹ́bi, àdẹ̀rẹ́ tó máa dọ́kọ lẹ́bi. Ó ní mo ṣe sọ pé ìgbésẹ̀ yìí ó lè má fi bẹ́ẹ̀ hàn sí ọ̀pọ̀lọpọ̀. Ó ní wípé wọ́n ti jọ ń sọ ọ́ nígbà tí wọ́n ti ẹ̀ kọ́kọ́ wọ́n gbé àwọn ìgbìmọ̀ kan dìde láti bójútó, láti yanjú ẹ̀. Èyí túmọ̀ sí pé ìjọba àpapọ̀ fẹ́ kí wọ́n ṣe é. Ṣùgbọ́n ìwé tí wọ́n wá kọ tí wọ́n ṣe, àwọn ẹni tí wọ́n fi jẹ́ Nimi Briggs, tí wọ́n jẹ́ professor náà ni, tí wọ́n ní kó ṣe alága ìgbìmọ̀ yìí, oyè tí wọ́n dábàá fún ìjọba pé kí professor kó máa gba bíi ₦2 million lóṣù. Nígbà tí professor bá ń gba ₦2 million lóṣù, tí a bá ní kí a wo fásitì kọ̀ọ̀kan fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo fásitì tó ń bẹ nílùú Ìbàdàn. Professor tí wọ́n á ní níbẹ̀ kò lè lé ní 300, á máa lọ sí bí 400 professor tí wọ́n á ní níbẹ̀. Nígbà tí wọ́n bá sì wá ní professor tó pọ̀ bẹ́ẹ̀, tí kọ̀ọ̀kan bá ń gba 2 2 million lóṣooṣù, ẹ jẹ́ ká wò ó. Yàtọ̀ sí yẹn ni pé ní ìwòye àwọn iléèwé kan wà tí professor wọn ò ju 10 o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ní lọ́kàn pé ẹ tó ní 10 lénìí, nígbà tó bá máa fi dọdún kan, a rí ọdún míì tó jẹ́ pé wọ́n lè gba àwọn òṣìṣẹ́ jọ, tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ tí wọ́n gbà wọ́n jọ wà ní ìpele kan náà ní ọdún kan. Tí irú 10 yẹn báyìí sí, àwọn bíi 20 wá lè di professor lẹ́ẹ̀kan náà. Ẹ wá wò, nígbà tí 20 bá di professor láti 10, kí náà ṣe? Wọ́n di 30. Wọn ò dẹ̀ tí ì retire. Tẹ́lẹ̀, ní nǹkan bíi 30 ọdún sẹ́yìn, 60 years òní professor, 60 ọdún. Nígbà tó yá, ìjọba Babangida wọ́n gbé sí 65 years, ọdún 65.
Àádọ́rin.
Ṣùgbọ́n nígbà ní àìpẹ́ àìjìnà, wọ́n gbé ọdún tí àwọn professor máa máa retire, tí wọ́n máa fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ sí 70, 70.
Ẹ wá wò ó, ẹlòmíì ti di professor at the age of 40, ẹlòmíì di professor at the age of 32. Adẹ ẹni tó di professor at the age of 32 yẹn, á gba salary yẹn lọ fún bíi 38 years. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ báyìí? Gbogbo yẹn náà lèèyàn máa wò ló jẹ́ wípé ṣé ìjọba pawó tó tó láti bá àìní ìpàdé? Torí ìyàwó tó ní dandan ló fẹ́ gba 50,000, lóòótọ́ ẹ̀tọ́ ẹ̀ ni, ọkọ ló fẹ́, ọkọ ló lórí aya. Ṣùgbọ́n pẹ̀lú ohun tí ó wà nílẹ̀, ṣé ọkọ ilé ṣé ó lè ṣe alábàápàdé àìní yìí?
Ṣágbára rẹ̀ ká.
A rí pé ó le díẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé tí owó bá tún ti pọ̀ jù nínú ọrọ̀ ajé, in an economy, á fa inflation. A wá rí wípé oye tẹ́lẹ̀ báyìí, èló ni à ń ná? Nígbà tí èyí tí wọ́n ṣe láìpẹ́, tí wọ́n ṣe ẹ̀kúnwó fún àwọn òṣìṣẹ́ láìpẹ́, à á rí pé àwọn ọlọ́jà, àwọn ti sanwó gidi fáwọn òṣìṣẹ́ bí wọn kàn tí ì sanwó yẹn. Ìròyìn tí wọ́n bá ti gbọ́ báyìí, kí náà máa ṣe? Oníkálukú á fi lé, onígàrí á fi lé, elépo á fi lé.
Iye nǹkan tí ń tà.
Owó yìí ti lè máa wọlé lódindi ọdún kan, ọdún kan àbọ̀. Ìgbà tó wò bá wa máa fi wọlé, nǹkan tó ti wọ́n tún lọ ọ̀sàlẹ̀ mọ́. Àwa rí i pé wàhálà wọn yẹn, ìjọba ńlá ti rò sọ́tún kán rò sósì, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ṣé ẹ mọ̀ pé wọn ò lè ẹ̀ka kan náà ni, ẹ̀ka kan péré ló wà ńbẹ̀ tó jẹ́ pé ìtumọ̀ ẹ̀ ní pé ètò ẹ̀kọ́ nìkan ni, ohun ọ̀gbìn wà ńbẹ̀ àti iṣẹ́ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní pé ká dà á kàtà. Ìjọba àpapọ̀, ìgbésẹ̀ táwọn wá gbé ni pé oye táwọn lè fi lẹ̀ ni pé àwọn tó jẹ́ professor àbí professorial cadre, ìtumọ̀ ẹ̀ ní pé associate professor, professor, pé àwọn yẹn o, wọ́n á gba 35%, pé ìdá 35% làwọn á fi kún owó oṣù wọn. Wọ́n wá ní pé gbogbo àwọn yòókù tó ń ṣiṣẹ́, tó bá ti jẹ́ olùkọ́ àti àwọn tí kì í ṣe olùkọ́ni tí wọ́n ṣáà ń ṣiṣẹ́ ní iléèwé gíga ẹ̀, wọ́n á fún wọn ní 23.5%. Now, tá a bá wá wo 23.5% yẹn báyìí, à á rí i pé owó yìí kò fi bẹ́ẹ̀ tó wọn. Òun làwọn náà ṣe ń gbé ìgbésẹ̀ pé rárá, a lè gbà. Ṣùgbọ́n nígbà tí tọkọtaya bá ti ń jà, ó ní mo ṣe ń lo àkàwé kó lè yé wa dáadáa pé nígbà tí ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn, èèyàn á nílò alágàtà. A rí i pé àjọ kan tó ń pè ní SERAP, Social Economic Right, wọ́n gbé ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn ọmọléèwé kan, wọ́n gbé ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́.
Mo tiẹ̀ fẹ́ mú béèrè lórí ìyẹn náà tẹ́lẹ̀ pé látàrí bí àjọ SERAP àti àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ṣe gbé ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́, ǹjẹ́ ó tiẹ̀ tọ̀nà gan bí wọ́n ṣe ṣe ìgbésẹ̀ náà?
A lè sọ pé kò tọ̀nà torí pé mò ń mẹ́yẹ bọ̀ lápò ni ẹ ló pọ́n kú. Kì í ṣe ìjọba àpapọ̀ náà gbé wọn lọ ilé ẹjọ́, ìjọba àpapọ̀ náà ti gbé ASUU lọ ilé ẹjọ́.
Tọ̀ wọ́n ti jọ gbéra wọn
Wọ́n jọ gbéra wọn lọ sí ilé ẹjọ́.
Ṣé mo ti di yánpọnyánrin? Mínísítà fún ọ̀rọ̀ ètò iṣẹ́ àti àwọn òṣìṣẹ́, Chris Ngige, ó ti lọ gbé wọn lọ, ó gbé case yẹn lọ sọ́dọ̀ NLC, wọ́n refer case sí Industrial Arbitration Court. Ṣe rí kóòtù yẹn, kì í ṣe kóòtù bíi high court tó ti ń dájọ́ àwọn ọ̀daràn ẹjọ́ kínní, wípé tí wàhálà bá wà láàrin òṣìṣẹ́ àti ẹni tó gbani síṣẹ́ àti òṣìṣẹ́, ibẹ̀ ni wọ́n máa ń lọ. Industrial court là ń pè yẹn. Èyí ni pé kóòtù tó ní í ṣe nípa ọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ ìbáṣepọ̀ tó wà láàrin òṣìṣẹ́, ọmọọṣẹ́ àti ọ̀gá.
Ọ̀gá.
Irú ìgbà míì wà, ọ̀gá lè fẹ́ fi ọwọ́ ọlá kó fi gbá ọmọ lójú, ọmọọṣẹ́ ẹ̀ lójú pé èmi ìwọ tá mọ bàbá ẹ lẹ́ẹ̀ yìí, kó wá fẹ́ ṣe bẹ́ẹ̀. Nígbà tó ọmọ á dẹ̀ lọ bẹ̀, á lọ ṣe. Ṣé mọ̀ pé ẹ̀ka ìjọba mẹ́ta ló wà? Ẹ̀ka àkọ́kọ́ òun ni tá à ń pè ní ìjọba àpapọ̀, òun làwọn eléèbó ń pè ní executive. Ìjọba ẹ̀kejì, ẹ̀ka ìjọba ẹ̀kejì òun ni àwọn aṣòfin. Ẹ̀rí pé àwọn aṣòfin wọ́n ti dá sí, kò níyanjú, àbó níyanjú láti jẹ́ òun ni ó ṣe jẹ́ wá jẹ́ pé ilé ẹjọ́ òun wá ní ìkẹta, òun là ń pè ní judiciary lédè Gẹ̀ẹ́sì. Òun náà ṣe kóra wọn lọ ọbẹ̀. Àwọn yẹn lá wá dúró báyìí pé à, ẹ wá o, àwa náà níyàwó tó jẹ́ lecturer o, àwa náà lọ́mọ sílé ìwé o. Oríṣiríṣi àwọn làwọn náà wá rò ó. Ṣé mọ̀ pé èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì? Nígbà tí wọ́n bá ti wá dá ẹjọ́ yìí, wọ́n á wá lè dá ẹjọ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ. Ṣé mọ̀ pé agbára tí kóòtù ní nígbà míì ó ju ti federal government lọ o. Agbára kóòtù pọ̀ o. Ṣé mọ̀ pé tí president kan, tí kóòtù bá ní pé bó ṣe dórí oyè ò tọ́, wọ́n á ní kó kú òun bẹ̀. Bí ọba ṣe lágbára tó bá lérí ohun gbogbo, kóòtù ló lè yọ ọ́ kú òun bẹ̀.
So ìdí nìyẹn pé tí wọ́n bá ti wá lọ ilé ẹjọ́ ẹ̀, wọ́n á dà á sọ́tún, wọ́n á dà á sósì. Tí wọ́n bá ti wá dà tán ti tún ṣà. Ṣé ẹ mọ̀ pé nígbà táwọn náà ti wò ó pé ah, kí la ṣe wá fẹ́ sọ̀rọ̀ yìí, ó ti ń lọ sí oṣù 7 ti pé báyìí lénìí. Ah, oṣù kẹjọ la fẹ́ wọnú ẹ̀. Eléyìí ò pọ́n wálé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn adarí wa lórílẹ̀-èdè yìí, nígbà táwa wà ní kékeré, àwọn èèyàn ń wá láti ilẹ̀ Gẹ̀ẹ́sì, ilẹ̀ Amẹ́ríkà láti wá kẹ́kọ̀ọ́ ní fásitì Ìbàdàn, fásitì Ifẹ̀ àti fásitì tó wà nílùú Èkó. Nígbà yẹn kò tí ì di tọ́rọ́kọ́bọ̀ báyìí. Òun ni wọ́n wá ń sọ, à ń dá fásitì ilẹ̀ lójoojúmọ́. Àwọn tó wà ńbẹ̀, á fún wọn lókun àwọn nǹkan tó yẹ kí wọ́n nílò. Ṣé ẹ rí wàhálà tá a kó sí lórílẹ̀-èdè yìí? Òun ni pé ìkùnà ìjọba àpapọ̀ láti ṣe nǹkan tó tọ́ àti bó ti yẹ, àti ìrònú àwa ará ìlú ní ọ̀nà tó lòdì. Ẹni kí n tú. Ìtumọ̀ ẹ̀ ni pé mo rántí ní ìgbà kan, ní nǹkan bíi ó ń lọ sí bí 40 ọdún sẹ́yìn, ìjọba àpapọ̀ pètèpèrò láti dá ètò ẹ̀kọ́ kalẹ̀. Tí a bá wo ètò ẹ̀kọ́ tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun là ń pè ní 6-5-2-3, òun là ń lò tẹ́lẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé wàá lo ọdún 6 nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Tọ́.
Tó bá ti kúrò nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wàá lọ sí ilé ìwé secondary tí wọ́n ń pè ní grammar school.
Ilé secondary.
Wàá lo ọdún 5 níbẹ̀. Tó bá ti wá ṣe WAEC tán, wàá wá lọ ṣe HSC ọdún 2, lower HSC and upper HSC. Tó bá ti wá parí HSC yẹn, wàá wá fi wọlé sí 200 level ní university. Kì í ṣe year one. Nígbà tó wá gba iná wá bẹ̀rẹ̀ 1985-86 session, òun ni wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ tó wá pè ní ìgbà iná fi introduce junior secondary school. Ìtumọ̀ junior secondary school yẹn ni pé ẹlòmíì tó bá ti ka primary six tán báyìí, primary six, kó lè mọ̀ ọ́ kọ, kó lè mọ̀ ọ́ kà. Tó bá tún wọ secondary school, á tún gbé pẹ́ẹ́lí sí, á ní òye díẹ̀ sí. Irú ẹni bẹ́ẹ̀ á dẹ̀ tún ti dàgbà sí, á ti máa lọ sí bí ọmọ ọdún 13, ọmọ ọdún 14, ọmọ ọdún 15. Irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó lọ sí technical school. Ìṣòro tá a ní lórílẹ̀‐èdè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú bọ́n ti ṣe ń ronú, gbogbo wa la fẹ́ gba sabuké. Ní ìlú òkè òkun tá a ti mú ẹ̀kọ́ ìwá, kì í ṣe gbogbo wọn ló ń lọ yunifásitì. Ibi tí wàhálà wa wà nìyẹn. Ẹlòmíì báyìí, kí ni wọ́n máa ń lọ? Institute náà ń lọ lọ́hùn. Wọ́n á lọ sí center, wọ́n á lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ó dùn mí, ó ń bà mí nínú jẹ́ nígbà téèyàn bá ṣe graduate ní fásitì tán, tó ṣe ló ń lọ kọ́ télọ̀, ń lọ kọ́ kínní, á ti dórí gbogbo ẹ̀ kodò. Ìgbà ara là á búra, ẹnìkan ibú Ṣàngó nígbà ẹ̀rùn. Ìka tó bá tọ́ sínú la fi ń romú. Àkókò tó bá tọ́ ló yẹ kéèyàn ṣe nǹkan. Nígbà tí ọmọ bá jẹ́ bí ọmọ ọdún 12 tó parí primary six, tó lè mọ̀ ọ́ kọ, tó lè mọ̀ ọ́ kà, tó bá tiẹ̀ wá láǹfààní, tó bá máa fi lọ sí JSS 3, tó bá fi parí ẹ̀ tán báyìí, tí ò bá pass, gbọ́dọ̀ tiẹ̀ pass, irú ẹni bẹ́ẹ̀ ó lè lọ sí technical school. Àwọn technical school wa, a ò ró wọn lágbára, wọn ò ní àwọn irinṣẹ́ tó yẹ kí wọ́n ní. Fún àpẹẹrẹ, ẹ wo ilé iṣẹ́ ìbáyìí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn àgùnbánirọ̀ náà ń wá síbí láti wá kọ́ ẹ̀kọ́ nípa bá a ṣe ń kàròyìn, nípa bá a ti ṣe ń lo àwọn ohun ẹ̀rọ àti oríṣiríṣi iṣẹ́ tó ń gbé ìròyìn jáde. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tó bá jẹ́ pé nǹkan tọ́ bó yẹ ni, irú ẹni tó ka primary six tó ní JSS 3, àwọn ló yẹ kó wà nídìí kínní kí wọ́n ti kọ́. Àwọn ẹ̀ là ń pè ní artisan. Ṣé rí, tí a bá ń wò ó, aláwọn scientist, aláwọn technologist, aláwọn technician kó tó di pé wá ka artisan. Ṣùgbọ́n wàhálà wa ní pé gbogbo wa fẹ́ di scientist. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ẹ jẹ́ ká wo ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tá à ń lò. Ẹni tó bá ń lo àwọn ọkọ̀ tó ń pè ní SUV, àwọn tá à ń pè ní jeep, téèyàn bá fẹ́ fẹ́ atẹ́gùn sí táyà ẹ̀ lásán báyìí, ó lóye o. Wọn ò gba ₦100 mọ́, ₦200. Tí táyà ẹ̀ bá jò tán, bá fẹ́ bá ẹ ṣe, ₦1,000 ni. Ẹ wá imagine téèyàn fẹ́ change, téèyàn bá wá lọ ra táyà tuntun tó fẹ́ change táyà mẹ́rẹ̀ẹ̀rin, ₦4,000 ní Lẹ́ni yẹn máa gbà lórí ọkọ̀.
lórí ọkọ̀ kan.
Ẹ wá wo iye ọkọ̀ tó máa ṣe. Graduate mélòó ní èdè ó lè rí ọkọ̀ bí irú yẹn méjì ṣe, kó tún ra àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ ₦100, a máa rí 5,000, 7,000, 8,000, 10,000 lọ́lé? Graduate mélòó lórí yẹn gbà lóṣù?
Lójúmọ́.
Ibi tí wàhálà wa wà nìyẹn o. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé ó wà lọ́wọ́ aráàlú, ó tún wà lọ́dọ̀ ìjọba? Nígbà tí gbogbo wa bá fẹ́ gba sabuké, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, kí ẹni tó lọ fásitì, tó lọ tó kàwé, kó tó di pé ru wọn, kó tó di pé wọ́n máa ríṣẹ́, wọ́n máa dá dúró, tó bá di pé wọ́n máa kọ́lé, ẹni tó jẹ́ iṣẹ́ ọwọ́ ló ń ṣe, tó jẹ́ bíi fọgá báyìí, tí aládùúgbò tí mo kọ́lé sí tọ́lọ́ ń yọ̀ọ̀dá lé fún mi, gbogbo àdúgbò yẹn báyìí sí yẹn, àwa tá a kàwé ń bẹ̀, Tá a kàwé dángájíá, mi ò rò pa ju méjì lọ ńbẹ̀. Ìtumọ̀ ni pé bàbá kan wà ládùúgbò yẹn, Russia gan ló ti lọ kàwé. Tẹ́ ẹ bá wo ilé ẹ̀ gan, bí ilé ikú ni, kò fi bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà àwọn oníṣẹ́ ọwọ́ ìbáyìí, tẹ́ ẹ bá wo ilé tí wọ́n ń kọ́, tẹ́ ẹ bá wà àwọn chairman ọlọ́kadà, tẹ́ ẹ bá wo ilé tí wọ́n ń kọ́, ẹ rí i pé ẹni tó ń gbọ́ owó ọ̀yà kò lè tẹ́rí sí i. Ṣé ẹ wo iṣẹ́ yóò jọ̀yàn lójú, ṣùgbọ́n pẹ̀lú iye tí wọ́n ń pa wọlé, wọ́n dẹ̀ ń lò ó. Nígbà tí graduate bá kọ́kọ́ máa gbalé, a ní flat ló máa gbé, two bedroom flat, èmi nìkan. Ṣùgbọ́n àwọn tó kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀ báyìí, yàrá kan náà ti máa bẹ̀rẹ̀, ibẹ̀ náà ti máa níyàwó. Nígbà tó bá wá ti di pọ́mọ ti ń pọ̀ díẹ̀, wọ́n á ṣẹ̀ wá gba room kan sí, téèyàn kan bá tún kó jáde ńbẹ̀, á wá jẹ́ room and parlour.
Méjì.
Wọ́n á jọ máa pín owó náà san pẹ̀lú gbogbo àwọn tán wà nílé ni. Wọ́n á jọ máa lo toilet kan náà, gbogbo owó ọlọ́dẹ wọ́n á jọ máa san. Ẹ rí i pé ìnáwó wọn ó dínkù. Ibẹ̀ lẹ ti máa máa rí tẹ́yìn gan bá dọ̀dọ̀ wọn, ẹ̀ ṣàánú wọn. Ní ilé iṣẹ́ gan, àwọn driver ló máa ń kọ́kọ́ kọ́lé jù.
Ẹ àlejò mi, ẹ ṣé púpọ̀. Tá bá dé láti òkè lọ́hùn, ẹ máa bá mi tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lórí mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, sí ìkànnì Kaftan TV Yorùbá níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. A ti wà ní abala tó gbẹ̀yìn ètò fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ àyìn abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú alátàárọ̀ tí wọ́n ti bá yànnàná ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí ìyanṣẹ́lódì ASUU. Táà ní ẹni náà tí wọ́n bá pẹ̀kẹ́ lọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Paul Adéagbo. Ẹ kó tó di pé a lọ sókè lọ́hùn, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ pé àwọn tí ó níṣẹ́ ọwọ́ gan, nǹkan tó ń gbèsè gan ju ẹni tí ó kàn lọ iléèwé lọ. Torí tá a bá ṣe tó wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí nígbà tí arákùnrin kan tó lọ dá ìwé ẹ̀rí rẹ̀ padà sí ilé ìwé ẹ̀kọ́ gíga ní LAUTECH tó ní kí wọ́n gbà ó, kí wọ́n
bó dá gbogbo owó léwé padà fún ìyẹn ò ṣeé ṣe. Ṣùgbọ́n eléyìí fi hàn wá ìṣòro tá a ní. Mo ń sọ lọ lẹ́ẹ̀kan, ní ọdún 1985, ọdún 1986, wọ́n introduce ètò ẹ̀kọ́ tá à ń pè ní 6-3-3-4. Ìtumọ̀ ẹ̀, ọdún 6 ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọdún 3 ní junior secondary school, ọdún 3 ní senior secondary school. Wà wá lọ lu ọdún 4. Ìgbà yẹn náà ti cancel HSC, tí ò wá sí HSC mọ́. Ó ti ń dọ́gbọ́n padà tó ń pè ní JUPEB báyìí. Now, kí ni mo fẹ́ fàyọ níbẹ̀? Ọmọ tó bá lọ sí JSS 3 tí ò bá lọ́pọlọ ìwé, tí ò lè jẹ́ scientist, á lè jẹ́ technician, or kó jẹ́ technologist. Mo rántí nígbà yẹn, wọ́n kó àwọn ẹ̀rọ ńláńlá bàǹtàbàǹtà wá sí gbogbo àwọn secondary school, gbogbo ẹ̀ jẹrà síbẹ̀ ni, torí kò sí iná tán máa fẹ́ fi lò ó, kò dẹ̀ sí àwọn tó dángájíá láti lè lò ó. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ a ò bójú tó, fásitì nìkan là ń bójú tó. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó nísàlẹ̀ ní ẹ wò ó. Wàhálà tá a ní lórílẹ̀‐èdè òun ni wípé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ a ò bójú tó bó ti yẹ kó rí. Nígbà tí ìjọba àpapọ̀ kùnà ní nǹkan bí 30 ọdún sẹ́yìn àti ìjọba ìpínlẹ̀ tó yẹ pé wọn ò sanwó fáwọn òṣìṣẹ́, ìgbà kan lórílẹ̀‐èdè ni pé room to let but not for teachers. Àfẹ́ yálégbé, ẹni tó bá fẹ́ yálégbé, àyè wà o, ṣùgbọ́n kì í ṣe fáwọn olùkọ́. A rí i pé ó ìgbà yẹn wá ní ilé àwọn tá à ń pè ní mushroom schools lọ bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀. Ní iléèwé tó jẹ́ tìjọba, alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ tìjọba, wọ́n ní àwọn qualified teachers tó yẹ pé wọ́n ṣe NCE, wọ́n ṣe TC2, wọ́n ṣe NCE, èmi gan ní degree nínú wọn, ṣùgbọ́n kò sí ìwúrí fún wọn níbẹ̀. Ṣùgbọ́n ara àwọn tó jẹ́ wípé wọ́n wá kó sí iléèwé private tàwọn aládàáni yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan, he has went out làwọn olùkọ́ yẹn máa ń sọ. Ṣùgbọ́n he has went out tí wọ́n ń sọ yẹn, wọ́n á sọ pẹ̀lú ìtara, táwọn ọmọ náà dẹ̀ máa sọ pẹ̀lú ìtara, pẹ̀lú ìtara. Ẹ rí pé yes, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, àwọn náà fi bẹ́ẹ̀ kàwé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣàtìgbà ọmọ yẹn síbẹ̀, bọ́n bá rí pé ọmọ yẹn ṣáà ń sọ òyìnbó náà ni, bóyìnbó yẹn tọ́nà bí ò tọ́nà o. Ṣùgbọ́n nǹkan ti yí padà, àwọn náà ti ṣe. Ìtumọ̀ tí mo ṣe kún wa lọ sẹ́yìn ni pé ẹ wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá ní bàbá àtàn. Ó yẹ ká wò pé ibo la ti ṣubú. Ibi tá a ti ṣubú yakata ni pé ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó yẹ ká bójútó, a ò bójútó. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà tá a sá lọ sọ́dọ̀ ẹ̀ láti lọ yá ètò ẹ̀kọ́, ṣẹ́gbẹ̀pá kan sá káàkiri ni. Ìjọba àpapọ̀ yẹ kó ní nǹkan kan ṣe pẹ̀lú iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Iṣẹ́ yẹn wà fún àwọn local government, pàápàá jùlọ secondary kó wà fún state, university gan kó wà fún state. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà, fún àpẹẹrẹ, kò sí federal university ní Amẹ́ríkà. Kò sí federal university. Tẹ́ bá wà àwọn iléèwé tó dángájíá jùlọ, Yale, Harvard, Princeton, they are all private universities in America. Iléèwé aládàáni ni wọ́n. Ní ẹ máa ń gbọ́ Chicago State University, University of Michigan, Michigan State University, àwọn iléèwé yẹn ló máa dá. Ṣé ẹ rí olóye tí local government á dá tí university bá ti wà lẹ́ka ẹ̀, olóye tí gbogbo wọn á dá, tí community wọn á dá, tí ilẹ̀ náà tó máa fún wọn, ó dẹ̀ lóye táwọn náà gbúdọ̀ pa wọlé, tí wọ́n gbúdọ̀ pa wọlé, torí ìmọ̀ ni wọ́n ń tà níbẹ̀. Kì í ṣe pure water, kì í ṣe rẹsì. Ìmọ̀ ni wọ́n ń tà níbẹ̀. Àwa rí wípé wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè yìí, ẹni tó bá fẹ́ ní certificate tó jẹ́ mẹkáníìkì, ó lè lọ ṣàwọn tá à ń pè ní short courses. Kò lè waste time rẹ̀, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 6, ó ti parí ẹ̀, kó kàn ní certificate yẹn ni. Ṣùgbọ́n wàhálà wa ní pé ẹni tí ò yẹ kó lọ léèwé, tó yẹ pé bá a ta gbogbo ìrandíran wọn lọ́nà mẹ́rin, wọn ò lè rówó fásitì, gbogbo náà wà lọ kórìjọ síbẹ̀. Classroom yìí wá kún àkúnfàyà ibi tí wọ́n ti lè rówó. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Mo ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tá a mọ̀ sí Mercedes C300. Nígbà tí wọ́n máa ṣe ọkọ̀ yìí ní ìlú Germany, wọ́n ṣe tó jẹ́ pọ́kọ̀ yìí wà sensitive. Tẹ́ ẹ̀ bá ti náwó ọkọ̀ yẹn kó straight báyìí, if the steering is not straight, ẹ bá yí sẹ́gbẹ̀ẹ́ báyìí, ọkọ̀ yẹn á paná síbẹ̀. Ṣe mọ̀ pé àwọn ọkọ̀ yòókù bẹ́ẹ̀ yí ọrùn ẹ̀ pa báyìí, kò sí nǹkan tó kàn án. Wọ́n fi ṣe security feature ni. Ọkọ̀ ìgbàjọ ni mo lù ú ta ìgbà tó yá, nígbà tí wàhálà ẹ̀ pọ̀, àwọn tó yẹ kó ṣe wọn ò mọ̀ ọ́n ṣe. Ẹ wá máa gbé kákàkiri. Irú fún àpẹẹrẹ, àwọn tó jẹ́ mẹkáníìkì báyìí, ṣe rá àwọn tó kọ́ wiring ọkọ̀, àwọn wáyà ọkọ̀ wọn yẹn, àwọn yẹn ló wá ń tà jù báyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí wọ́n ń ṣe nísìnyí báyìí, mo máa ń sọ kíní kan jáàsì ló mọ ehoro sí ilé. Àwọn ọkọ̀ tó yẹ pé tó bá ti gbé ẹ̀rọ yẹn sí báyìí, á ti sọ fún ẹbí tí ìṣòro wà lára ọkọ̀ yẹn, tí wàá lè trace ẹ̀ báyìí. Lára àwọn ẹ̀rọ yìí, a rí olówó pọ́ọ́kú, alábọ́dé, a sì rí àwọn tó jẹ́ wípé wà ní bíi 500 sí ₦1 million kó tó lè ra ẹ̀rọ yìí. Ṣùgbọ́n ọjà tá a bá fowó rà, owó náà la máa fi pa. Irú àwọn tó bá nírú ẹ̀rọ ẹ̀ báyìí sí yìí, ìwọ tó ra mọ́tò 4.5 million, tó ra mọ́tò 8 million, 17, ₦25 million, ṣé àti fi 1 million tó ṣe, ṣé ó máa wá jẹ́ ṣòro fún ẹ? Kò ní lè jẹ́ ṣòro fún ẹ. Tán bá dẹ̀ ti gbé ọkọ̀ yìí débẹ̀ báyìí, ara àwọn kan tó jẹ́ wípé wàá fill fọ́ọ̀mù kó tó gbé débẹ̀ ni. Tán bá dẹ̀ ti wá, tọkọ̀ yẹn bá takú sílé, wọn á bá ẹ gbé dé company. Àwọn kan wà, wọ́n á ní kó lọ tó ẹ̀ wá, kó gbé lérí kinní, kó gbé wá sí ṣọ́ọ̀bù wọn ni. Níbi tí iṣẹ́ ọwọ́ tó ti dé báyìí sí, wàá tó ẹ̀. Ọ̀gbẹ́ni kan wà ní ìlú Àkúrẹ́. Nígbà tí èmi àti ẹjọ́ ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀, banking and finance ló ṣe, mẹkáníìkì ló ń ṣe báyìí, tó ń tún ọkọ̀ ṣe. Ọkọ̀ Mercedes ló specialize lé lórí. Ó ti mọ̀ pọ́pọ̀ ìlú máa jáwó. Irú iṣẹ́ téèyàn bá yàn láàyò kó mu. Àkókò tá a wà yìí, ó jẹ́ àkókò tó pé àwọn oníṣẹ́ ọwọ́. Ṣùgbọ́n kinní kan wà, nǹkan tó bá kán sójú òun ló máa kán sáyà. Ní pé táwọn òṣìṣẹ́ ò bá rówó gbà, wọn ò ní lè rówó sọ fún àwọn oníṣẹ́ ọwọ́. Méjèèjì ló lọ papọ̀. Ṣùgbọ́n kó ní oníṣẹ́ ọwọ́, nígbà tó bá ti kọ́lé lọ́dún 5 sí 10, kó níṣẹ́ oṣù tó lè kọ́ mọ́kànjọ wà nìkan, torí pé ẹ jẹ́ ká wo afẹ́ fàtẹ́gùn sí mọ́tò lásán báyìí, ₦200 ní, ₦300. Táyà ẹ bá lè jò báyìí, ₦1,000 ní. Wọ́n ń ṣe ti machine ní ₦500. Ẹ jẹ́ ká wá wò láti bẹ̀ yẹn. Nígbà tí irú ẹni yẹn tó bá láǹfààní, irú wọn máa pa 5, 7,000, 8,000 lóṣù. Aṣọ wọn lè máa dọ̀tí, ṣùgbọ́n wọ́n ń pawó, wọ́n rán ọmọ fásitì, wọ́n ń ṣe oríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé tán bá tiẹ̀ ti bímọ ọkùnrin, ọmọkùnrin yẹn á ti wá jókòó sí ṣọ́ọ̀bù tí wọ́n tó bá nílò iṣẹ́ mi tó yẹ kán ṣe, á ti mọ̀ nípa ẹ̀. Ẹ fẹ́ jẹ́ ń fún yín lápẹẹrẹ ọmọ tó jẹ́ wípé ńgbà tó parí JSS 3, ó mọ bá agbára òun ti ṣe gbé, ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ láti máa tún àwọn nǹkan ṣe, kó ṣáà máa pò pọ̀ nínú ilé. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó lọ sí technical school ni, kì í ṣe pé kó wá ṣe lọ sí senior secondary school, níbi tá a ti máa kọ́ ní theories, physics, chemistry, tó jẹ́ pé ọmọ yà kan máa wò pé ẹ wá lọ́mọ ò ṣe dáadáa, báwo ló ṣe fẹ́ ṣe dáadáa? Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ tèmi. Nígbà tí mo wà ní secondary, ẹni tó jẹ́ olùkọ́ kíláàsì mi, ẹni yẹn fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà mọ̀ pé lójú kan òun lọ́ba wọn nílùú afọ́jú. Bó ṣe ní kí n ṣe sáyẹ́ǹsì nìyẹn o. Nígbà tí mo máa ṣe WAEC, ah, mo gbìyànjú dáadáa. Fatai ọlọ́wọ́ mẹ́sàn-án òní mo ní nínú chemistry. Fatai ọlọ́wọ́ mẹ́sàn-án òní mo ní nínú physics. Fatai, mo wá ṣá àwọn Fatai yẹn jọ. Mo gbìyànjú nínú ìṣirò díẹ̀ o.
Lóríṣiríṣi.
Nínú biology, mo ní P. Ìgbà yẹn la ṣe ń lo grading system, lo P. Ẹ̀hẹ́, mo wá ní P, bóyá P7 àbí P8 ni mo ní ní biology, torí mo ṣé kí ni ìṣòro tí mo ní nípa àwọn kìíní ni pé tí a bá ti ń wo nǹkan tí mi ò bá fojú rí, kì í yé mi. Nígbà tó bá ń sọ nípa pendulum, kíní kan ń swing, mọ́tò kan déédéé ń lọ báyìí, ah, kí ló kàn mí pẹ̀lú ọkọ̀ tó ń lọ? Ṣùgbọ́n A lọ sọ́jà, ìyá kan lọ sọ́jà, ó ra ọjà, ó ra ìrẹsì àpò kan, kóńgò 32 wà nínú ẹ̀, ó tà, ó rà lóye báyìí, ó tà lóye báyìí.
Agolo 5.
Ṣé ẹ mọ̀ pé yẹn yé mi? Ṣùgbọ́n gbà tán bá ti sọ s square, y square, máa wò pé kí ló dé táwọn eléyìí waste time ara wa?
Níbo là ń wá sí lọ?
Pàápàá jùlọ tán bá ti wá ń sọ̀rọ̀ nípa chemistry, tán ti ń sọ̀rọ̀ nípa chemical ẹ̀ kíní kan, fogo formula ẹ̀, máa wá wò títí títí pé kí ni mo fẹ́ fi eléyìí ṣe nílé ayé mi? Aspect tó wú mi lórí nínú chemistry, tán bá ti ń kọ́ wa nípa àwọn bí wọ́n ṣe ń fi ṣe foam, practical application ni mo ní ìdí. Ṣé ní gbogbo àwọn theory tó wà bẹ́ẹ̀ kò ní ìtumọ̀ sí mi o. Physics náà, má kàn máa wá wò pé kí ló dé. Ṣé ní ìgbà tí mo wá ń ṣe masters lọ́wọ́, professor kan wá kọ́ wa ní mathematics, ó simplify débi pé mo wá rí ìwúlò àwọn s kìíní yẹn bọ̀tọ̀. Nígbà mo wà second, mi ò sí ìwúlò. Akó physics, akó gbogbo ẹ̀, mo wá ní fatai mẹ́ta nínú ẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ lórí mi kú nígbà tán ká ní pé mi ò kó physics gbogbo ẹ̀ jọ, tó yẹ pé maths nìkan ni mo ra ṣe tí mo dẹ̀ róní tó kọ́ mi. Ṣé ẹ mọ̀ pé ìyẹn màá ti mọ̀ pé òkè ẹ̀ tó bá ní s báyìí, ìtumọ̀ ẹ̀ ní báyìí. Ṣùgbọ́n nígbà tí gbogbo yẹn ò yé mi, mo wá waste ọdún bíi àwa waste ọdún 3 ní secondary school tó yẹ pé Fatai la mú bọ̀ wálé. Nígbà mo ṣẹ̀ wá lọ ṣe GCE, mo ti wọ fásitì tán tí mo wá ṣẹ̀ lọ ṣe GCE. Literature tó yẹ kí n ṣe tẹ́lẹ̀ mi ò ṣe, CRK tó yẹ kí n ṣe mi ò ṣe, government tó yẹ kí n ṣe mi ò ṣe, torí pé èèyàn kan ṣì mí lọ́nà. Náà nígbà tó wá ṣì mí lọ́nà, ká ní pé wọn ò ṣì mí lọ́nà, iṣẹ́ agbẹjọ́rò ni n bá ṣe. Nígbà tí mo ti wá wà ní fásitì, mo ṣẹ̀ wá lọ ṣe literature láì jẹ́ pé mo lọ classroom tí mo ṣe kankan, mo ní hé nínú ẹ̀, mo ní kákàkiri bẹ́ẹ̀ yẹn. Wàhálà tá a ní ni pé ọ̀pọ̀lọpọ̀ láti ṣìtúmọ̀ pé kí n wá lọ ṣe doctor, kì í ṣọ̀nà mi nìyẹn. Ṣùgbọ́n ká rojọ́ tà báyìí, ká sọ̀rọ̀ látàárọ̀ títí dalẹ́, ká kọ̀wé nǹkan tí mi ò rí gan, màá lè gbé èrò ẹ̀ jáde. Ibi tí ìṣòro wa wà nìyẹn. Ọmọ tó jẹ́ wípé tí ẹ̀ ní pé kó sorin pọ̀, kó ṣe gbogbo àwọn kinní wọ̀nyí, wípé ẹ̀ ń sọ̀rọ̀ physics, ẹ̀ ń sọ̀rọ̀, kò sí tó kàn. Tíru ẹni yẹn bá wá kàwé dé level kan tó ti mọ kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, tó dẹ̀ ti succeed, tó wá ní pé ó mà ní certificate, irú wọn ò ní ìdá tí lọ lọ́dún 4. Á wá lọ ṣe certificate course, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, inú ẹ̀ náà dùn pé òun lọ school báyìí, òun ní certificate wọn. Ṣùgbọ́n ẹni tó yẹ kó jẹ́ degree holder, àwọn ẹni ló yẹ kó jẹ́ scientist, kó máa provide the middle level manpower, high level manpower làwọn tó lọ ṣe masters àti PhD. Ṣùgbọ́n gbogbo wa, àwa rush síbẹ̀, ọ̀nà dà kó má wàá ya yẹ̀yẹ́. Wàhálà tá a ní lórílẹ̀‐èdè wa nìyẹn báyìí. À ń lo àkókò tá a wà báyìí sí, solar ló ń reign. Ìjọba ti kùnà nípa iná mọ̀nàmọ́ná. Nǹkan tó wá reign báyìí ni pé bá a ṣe máa máa ṣe solar fúnra wa, gbogbo àwọn ẹ̀rọ ẹ̀ àti túnṣe. Ìgbà kan wà tó jẹ́ pé wọ́n ní fóònù yìí o, pé kò ń ṣe fún àwa mẹ̀kúnnù, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tajà tẹran ló ń lo fóònù yìí báyìí. A nílò láti mọ bá a ṣe máa tún ṣe, bá a ti ṣe máa ṣe àgbékalẹ̀ tá a máa tún ṣe àwọn technology, ìmọ̀ ẹ̀rọ tó wà lẹ́yìn ẹ̀, tí ó jẹ́ pé ìgbà yẹn la lè ṣoríire o. Ṣùgbọ́n bá a kàn dá, bá a dá gbogbo fásitì yẹn lẹ̀, fásitì, ẹ jẹ́ n sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ fún yín. Àwọn yàrá ṣe bó graduate of mechanical engineer ni graduate of mechanical engineering, the person is trained to be a scientist. Scientist náà ní kó wá ṣe tí ẹ̀ ní pé kó máa provide the principle. Òun ló jẹ́ kí n fi ara mi ṣàpẹẹrẹ, kó máa provide the principle àti technology tó wà behind ẹ̀, kì í ṣe láti wá tún mọ́tò ṣe rárá. Iṣẹ́ artisan nìyẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ báyìí sí? Iṣẹ́ artisan nìyẹn. Tí ẹ̀ ní pé wọ́n fẹ́ design ọkọ̀, a fẹ́ ṣe ya àwòrán ọkọ̀, bọ́kọ̀ ṣe máa rí, a fẹ́ tún ọkọ̀ kó yẹ pé ká tún ṣe àgbékalẹ̀ ọkọ̀ tó máa sàn ju tàwọn tó ti wà lẹ̀. Iṣẹ́ àwọn scientist nìyẹn, kì í ṣe iṣẹ́ artisan. Artisan ní pé ok, ẹ wá kó papọ̀. Technologist náà wà ń bẹ̀. Àwọn technologist, àwọn èèyàn á máa ṣiṣẹ́ under the supervision of the scientist. Gbogbo afẹ́ di scientist, ṣé wàhálà ò ní wà? Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé báyìí, ó ṣe ní láàánú pé tẹ́ bá wọlé tí àwọn èèyàn wa ń kọ́ lóde òní, ẹ̀mí rí wọn á kọ́lé yàn á wá yẹ̀bẹ́. Tí òyìnbó bá kọ́lé, láti foundation wa náà ti máa gbé, tó jẹ́ pé gbogbo àgún wa ni wọ́n á mọ block báyìí, tó jẹ́ pé tẹ́ bá gbé plumb lórí ẹ̀ rí pé gbogbo ẹ̀ máa rhyme wa ni. Ẹ jẹ́ káwọn èèyàn wa kọ́lé. Gbogbo àwọn ibi tó yẹ ká wò rèé. À ń sá lọ fásitì, àrílé gidi gbé. Tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ báyìí, kápẹ́ńtà ní ayé àtijọ́, nígbà tí wọ́n introduce wa sí introductory technologies ní ayé ìgbà wọn yẹn, introductory technology ní pé ibẹ̀ ni mo ti lóye pé à ń dédé bẹ́gi lóko ká dédé fi kọ́lé. Àwọn igi, ó ní àwọn ìgbésẹ̀ tó máa là kọjá kó tó di pé ẹ máa fi kọ́lé. Ẹ kọ́kọ́ mú àwọn igi ẹ̀ tán, bá ti là tán, ẹ sá wọn síbẹ̀, ẹ kó wọn sínú oòrùn, ẹ fi igi tó lé lórí, ẹ á tún wá kó lọ sínú nǹkan tó ń pè ní kiln, tó jẹ́ pé a yan igi wọ̀nyẹn gbẹ. Tẹ́ ẹ bá fi igi wọ̀nyẹn kọ́lé, 200 years, igi sì dúró, kò tí ì ṣe. Ṣùgbọ́n gbogbo wọ̀nyẹn láti sọ dànù. Gbogbo àwọn ìmọ̀ ẹ̀rọ, àwọn nǹkan tó yẹ ká lè lò tó jẹ́ pé á ṣàǹfààní fún wa, ẹ jẹ́ kí wọ́n kọ́lé ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè wó dànù lẹ́nìí.
Ilé ń wó lọ́pọ̀lọpọ̀ ọgbà. Wàhálà ta ní nìyẹn, pàápàá jùlọ àwọn ilé ńláńlá ńláńlá ní ìlú Èkó, nílùú ńláńlá ló ń wó lójoojúmọ́. Ó yẹ ká wò ó. Nígbà tá a bá ń kọ́ àwọn builder jọ tán ní certificate, tán ní PhD in building technology, civil engineering, àwọn wo ló máa tó kinní yẹn papọ̀? Tẹ́ ẹ bá sọ fún ẹni tí ò lóye pé báyìí ni kó wọn concrete báyìí báyìí, á máa sọ fún yín pé báyìí lòun á ṣe ṣe. Nígbà bí ìtàn bá wá ṣe bẹ́ẹ̀, wọ́n á tún jí sìmẹ́ǹtì kú lára ẹ̀. Àwa rí i pé kì í ṣe onílé ló jẹ̀bi lọ́pọ̀lọpọ̀ gbà. Wàhálà tá a ní gan-an lórílẹ̀‐èdè nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ fásitì, wọn ò yẹ kí wọ́n lọ. Tán bá ti lọ kọ́ṣẹ́ ọwọ́ ẹ̀, tán ti lọ ṣe bó ṣe technical school ni wọ́n lọ, tí wọ́n dángájíá, tí wọ́n mọ kínní, wọ́n á lè tún ẹ̀rọ ṣe, wọ́n á lè ṣe gbogbo ẹ̀. Àwọn díẹ̀ tó fẹ́ lọ, ẹ jẹ́ n sọ fún yín, nílùú òyìnbó, kí professor kan ó pe plumber láti wá bá tún ilé ṣe. Ó wá rí pé oye tí plumber yìí gbà lọ́wọ́ òun ó ju oye tó ń gbà as professor. Ṣe mọ̀ pé ó wá lọ kọ́ṣẹ́ yẹn lọ́wọ́ ẹni yẹn, òun náà ó wá fi professor lẹ̀. Ìtumọ̀ ní pé àwọn oníṣẹ́ ọwọ́ ẹ̀ wọ́n ń pawó. Ní ọjọ́ ìsinmi kejì sẹ́yìn, èèyàn kan wá bá mi ṣe ná. Nígbà tó ní kó ń bá mi so iná lé yẹn gbogbo, ó charge mi ní 15,000 ní bí ọdún 7 sẹ́yìn. Nígbà tá a wá parí ẹ̀, tá a wá fẹ́ pín, tá a wá fẹ́ ṣe àwọn àtúntò kan ń bẹ̀ báyìí, ṣe mọ̀ pé ó wá ń gbà tó sáré ṣiṣẹ́, ó ti jí wá láago 7. Nígbà tó máa lọ ní nǹkan bí aago 1 sí 2, ó sọ fún mi pé ó ní 40,000 ni. Mo lémi gan orí gba, mo bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ ni, mo transfer 8,000 sí, ó lòun á jù gbá mi lójú. Ó lòun gan lòun ṣe ẹ̀kan lé, ó ní 850,000 ló fi kan lé. Ṣe mọ̀ pé èmi náà mo ra gentle wa. Nígbà tó wá yá, mo wá tún bá kó 2,000 sí, ló ṣẹ̀ wá dúpẹ́ pé ẹ̀hẹ́n, ó géèjì díẹ̀. Nígbà téèyàn kan sáré ṣiṣẹ́ 7 to 1, how many hours? Ó gba ₦10,000 lójúmọ́. Ẹ wá wò bẹ́yìn, ìjọ kejì ó lòun tún lè ráyè, oní tó ń bá wá fẹ́ complete iṣẹ́ tó kù, ó ló tún di Sunday tó wà lè ráyè. Ṣe wá wò bẹ́yẹn? Ó mọ iṣẹ́ tó ń ṣe ni, òun ló ṣe lè jẹ́. Graduate mélòó ló lè rí 10,000 gbà bẹ́yẹn? Wọ́n á lọ máa teach nursery and primary school, wọ́n wá máa fi ẹni tó yẹ pé òun gan ó ní òun fara ẹni wounded school certificate, ìwọ́n wá ṣẹ̀ lọ ń kọ́ṣẹ́, ló ṣẹ̀ wá lọ ń ṣiṣẹ́ lọ́dà ẹ̀, làwa máa fi ìyà jẹ ẹ́. Ẹ wo àwọn oníṣẹ́ ọwọ́ yìí, àǹfààní pọ̀ fún wọn lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ má waste time ara yín àti lọ sí fásitì. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, tẹ́ ẹ bá ní certificate níbí, certificate in this, certificate in electrical certificate, ẹ lọ gba certificate. Àkókò tá a wà yìí kì í ṣe àkókò pé gbogbo afẹ́ lọ máa kó theory. Tá a bá kó gbogbo theory yẹn jọ, tí ò bá sí pé mo tètè ṣàwárí ara mi tí mo padà sí ìlà mi, ṣe mọ̀ pé olúwa ẹ̀ náà wà frustrated? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló yẹ kí wọ́n ní nǹkan kan tí wọ́n ti máa kọ́. Ẹ máa ní nǹkan gbà tẹ́ ń dàgbà tí ẹ kì wà ní kékeré tó ẹ pẹ́ fẹ́ràn láti máa so. Ẹlòmíì báyìí, ó lè jẹ́ fashion ni ló máa mójú ẹ̀, kó tètè bẹ̀rẹ̀ sí. Kì í ṣe pé kó lọ lo ọdún 4, ọdún 8 ní fásitì, kó ṣe wá padà, ó ṣe lọ ń kọ́ṣẹ́ àbá.
Ẹ ó dà, ẹ ti gba àwọn ọ̀dọ́ lápapọ̀ ní àmọ̀ràn tiwa. Ẹ àwọn òbí gangan, mo fẹ́ kí ẹ gba àwọn ní àmọ̀ràn tiwọn náà ní àárín ìṣẹ́jú kan, torí àkókò àtúntò kó wa ní pápá mọ́ra.
Ẹ ṣe rí àwọn òbí.
Nítorí pé àwọn òbí mi á ní, ọmọ mi, mo fẹ́ kó di lọ́ọ̀yà, mo fẹ́ kó di dókítọ̀.
Kó fìwé jẹun.
Òbí gangan gangan ni á ti ọmọ mi pé ẹ kò ń ṣe owó ní wàhálà.
Ẹ ṣe rí ẹ̀yin òbí, ẹ jẹ́ ká lóye pé nǹkan tọ́mọ bá fẹ́ ṣe, orí ló mọ ṣe àṣelà o. Ọ̀gbẹ́ni kan, àwọn òbí ẹ̀ wọ́n lówó, wọ́n làwọn lu, wọ́n ní kó lọ kọ́ṣẹ́ oníṣègùn òyìnbó, dókítà. Nígbà tó parí tán, ó wá gbé certificate yẹn lé wọn lọ́wọ́, ó lóun ṣe fẹ́ padà lọ ṣe law tó wù ní. Ẹ jẹ́ ká wo Fẹlá, lọ́ọ̀yà làwọn òbí ẹ̀ fẹ́ kó ṣe, ṣùgbọ́n kí ló fi jẹun? Iṣẹ́ orin. Ẹ jẹ́ ká wo Davido báyìí, ẹ jẹ́ ká wo àwọn olórin. D'Banj, ó sá kúrò ní school ní Ogun State University ló wà tó ti sá kúrò tó ti lọ ń kọrin. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tó ń ṣeré orí ìtàgé, wọ́n ń tà náà. Nǹkan tọ́mọ bá fẹ́ ṣe, orí ló mọṣẹ́ àṣelà. Ṣe rí ìwé kíkà ẹ́n kò sọ ní dọlọ́rà. Ní ayé àtijọ́, ẹni tó bá ti ka primary six, ó ti mọ̀ ọkọ mọ̀ ọ́kà. Ẹni tó bá ti lọ secondary, ó ti mọ̀ ọkọ mọ̀ ọ́kà. Téèyàn bá ti parí secondary school, ó ti ní basic education láti survive. Ṣe rí ti fásitì yẹn, àfikún nìyẹn. Tírú ọmọ yẹn bá ṣẹ̀ wá fẹ́ lọ síbẹ̀, á ti mọ nǹkan. Ọ̀pọ̀lọpọ̀, ẹ wo iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ emerging technology ló wà léde lónìí báyìí. Ẹni tó ń ṣe POS business báyìí, tó jẹ́ pé òwò ló yàn láàyò, kó ti tètè bẹ̀rẹ̀. Dàdédàdé kì í bá ní lágbà, àti kékeré ló ti ń bá ní lọ o. Ọmọ tó sì máa já ṣàmú, àti kékeré ló ti máa ṣe ṣámṣám. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká fojú sáwọn ọmọ wa, ẹ má jẹ́ ká ṣì wọ́n lọ́nà. Iṣẹ́ tí Táyé ṣe là, Kẹ́hìndé lè má ṣe irú ẹ̀ là o. Ẹ jẹ́ ká wò ó pé nǹkan tọ́mọ bá ti fẹ́ ṣe, ká gbárùkù tì wọ́n lẹ́yìn. Ẹlòmíì ó lè jèrè sísá ló máa sá. Ẹ wo Tóbi Amúsàn báyìí, bí gbogbo èèyàn ṣe ń yọ̀lé káàkiri àgbálá ayé. Ẹ jẹ́ ká wo àwọn Chioma Ajunwa, kò sọmọ tí ò wúlò lọ́kùnrin lóbìnrin.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ lọ́rọ̀, èyí tó jẹ́ ti àwọn ọ̀dọ́, èyí tó jẹ́ ti ẹ̀yin òbí, kárí pé a fi sí apá àlàáfíà tí a fi jẹun, tí wọ́n ti bá wa yànnà náà àwọn nǹkan tí yóò ṣe kókó, pàápàá jùlọ pé orílẹ̀-èdè tí a tiẹ̀ ti bára wa, kò ń ṣe pé ìwé nìkan ni èèyàn fi ń jẹun, kí wọ́n wá iṣẹ́ ọwọ́ kíkọ́ kó tó fi kún lílọ síwájú ìrìn àjò ayé èèyàn. Ẹ ṣé púpọ̀, àlejò wa. Mo dúpẹ́ pé mo tiẹ̀ pè yín tí ẹ jẹ́ mi. Ọlọ́run máa bá mi wà pẹ̀lú yín, á bá mi ṣọ́ lílọ bíbọ̀ yín. Ẹ̀yin aráalé, àwa ní ìjùbá lọ lórí ètò lẹ́nu torí àkókò àtúntì kó wa ní papamọ́ra. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Orúkọ tèmi kò yí padà, èmi l'Olúwagbémiga Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá dágbére fún yín lórí ètò lẹ́ni pé ó dàbọ̀. Bí Olúwa bá tún fẹ́, a tún máa wà lórí móhùnmáwòrán yìí lọ́la. Ẹ jẹ́ kí atọ́kùn kejì náà kó dágbére fún yín.
Mọ̀démọ̀gẹ́ ìpín ìpéjú báyìí ní àlàáfíà. Nígbà tá a bá bọ́jú tá a bọ́nu agbọ̀nsalẹ̀ báyìí là ń parí rẹ̀ sí. A ti gbọ́ gbogbo nǹkan tí àlejò wa sọ. Eléyìí tèmi ti ẹ̀rí dìmú tó jẹ́ kókó ni wípé nǹkan tó bá nífẹ̀ẹ́ sí jù, tètè tẹ́pá mọ́ báyìí torí yóò wúlò fún ọ ní ọjọ́ iwájú. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Títí di ọ̀la tá a sì mọ̀ pàdé lórí ètò yìí, àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Tó ẹ̀yin aráalé, àti èmi àti Ògúntóyè ló wá ṣe fún mi àti àlejò wa làwọn dágbére fún yín lórí ètò lẹ́ni pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ dúró.